Èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Gẹ́gẹ́gẹ́ dìgẹ́ dìgẹ́ ẹ́ gẹ́ dìgẹ́ dìgẹ́ ẹ́ gẹ́gẹ́ dìgẹ́ dìgẹ́ ẹ́, èwo la ò ní yọ̀ sí ẹ́. Ẹ wo ibi tá a fẹ́ jẹ́ kí àgbàdo gbìn sí, ó ti gbìn síbẹ̀, kò wá gbìn síbẹ̀ lásán, ó tún ta ọmọ yọ̀bọ̀ yọ̀bọ̀ yọ̀bọ̀, ó ta ọmọ ṣàkù ṣàkù ṣàkù. Ibi ìyá mi Adéyẹmọ Ayọ̀mídé, mo kí yín. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kí wa kú oríire, ó ti já sọpẹ́. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ń gbàdúrà káàkiri àgbáńlá ayé, mò ń fàsìkò yìí sọ fún yín pé Ọlọ́run ti ń gbàdúrà yín. Ẹ̀yin tó lè yẹ pé bọlẹ̀ ń wú, ẹbọ yín ti ń fín lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, ó ń fín lọ́wọ́lọ́wọ́. Eléyìí kì í ṣe àsọdùn, eléyìí kì í ṣe àmúlùmálà, eléyìí kì í ṣe ṣùgbọ́n ṣùgbọ́n tàbí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó ní ẹ̀rí ni, ẹ̀rí tó dáńtọ́. Ṣé kí ẹ jẹ́ káwọn èèyàn túbọ̀ wọlé díẹ̀ sí kí n tó búrèkì ìròyìn ayọ̀ yìí. Wọ́n sọ pé tí alágbẹ̀dẹ bá ń lù nǹkan lójú kan, tí ó bá kú, tí ó bá tálágbẹ̀dẹ bá ń lù nǹkan kan tí ó kúrò ńbẹ̀, definitely n tó ń rọ abọ́ sí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ pàápàá jùlọ lọ́wọ́ bàbá wa emeritus emerited merited emeritus merited professor. Kẹ má jẹ́ ṣòyìnbó sọ torí inú mi dùn kọjá yìí. Kéèyàn gbọ́rọ̀ eléyìí kó wá ní kó sọ lọ́hùn. Èèyàn á gbọ́rọ̀ nǹkan tí mo fẹ́ sọ yìí, á wá ní kó sọ lọ́hùn, kó jẹ́ kó lọ bẹ́ orí ẹni ẹni. Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Lẹ́gbẹ̀ẹ́ kejì, mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ẹkùn ọkọ Fúlàní, aláàánú gbogbo mẹ̀kúnnù, màláìkà tí Ọlọ́run rán sílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹni tó ń fojoojúmọ́ bẹ Ọlọ́run pé Ọlọ́run ń tà ń ṣe yìí, jọ jẹ́ kó bọ́ sí i. Mo ń fàsìkò yìí sọ fún yín pé Ọlọ́run ti wà lójú iṣẹ́ báyìí. Mo mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, but màá sọ ẹyọ kan tàbí méjì nínú àwọn nǹkan tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mo máa ń sọ kankan fún ènìyàn wa wípé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó bá kọ́kọ́ dé, mo máa ń láǹfààní láti wà ní àwọn tó máa kọ́kọ́ gbọ́. Ẹni tó bá wá gbọ́rọ̀ eléyìí tó wá sọ pé Ọlọ́run kọ́ ló ṣe é, ká sọ pé ẹni yẹn ò mọ̀ọ́re tàbí ká sọ pé ẹni yẹn ò mọ Ọlọ́run. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé kí n bẹ́ spíkà ìṣá? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nítorí ìtanijí tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè Stephen, torí ìtanijí tí wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá.
Nǹkan méjì ni mo fẹ́ sọ. Màá kọ́kọ́ sọ eléyìí kí n tó wá ṣí aṣọ lójú eégún. Lówe lówe là ń lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Alákọ̀ọ́kọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn jagunjagun ilẹ̀ Haúsá tó jẹ́ origin ọmọ, tí wọ́n jẹ́ son of the soil, tí wọ́n jẹ́ indigene, tí wọ́n jẹ́ onílé gangan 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 gangan, wọ́n ti ṣígun nílẹ̀ Haúsá. Wọ́n ti ní àwọn ò fẹ́ gbogbo tó ń jẹ́ Fúlàní mọ́ ní gbogbo ilẹ̀ Haúsá pátápátá, láti Sokoto dé Kaduna, dé Jigawa, dé Katsina, dé Zaria, gbogbo northern states. Wọ́n ní àwọn ojú wọn ti là nísìn. Mo máa fi newspaper gbé o, mo máa kà á fún yín. Aláwọ̀kọ́ ní tí mo sì sọ yìí o, mo máa sì ṣe aṣọ lójú eégún. Now, àwọn jagunjagun, gbogbo wa la mọ̀ wípé nílẹ̀ Haúsá, ìran jagunjagun ni àwọn náà, tó máa ń jà látòrí ẹṣin, tó máa ń ta ọfà, tó máa ń ṣe oríṣiríṣi. Gbogbo nǹkan ẹ̀ ti wà nílẹ̀ Haúsá káwọn Fúlàní tó dé. Àwọn scholars, àwọn warriors, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn nílẹ̀ Haúsá, wọ́n ti dìde. Wọ́n ní kí àwọn Fúlàní fi ilẹ̀ àwọn lẹ̀ ní kíákíá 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 kíá, ní wàrà ṣàṣà. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Haúsá ò dàbí àwa. Táwùsá bá sọ fún yín pé ìwọ ẹ̀ máa pa ẹ̀, ó máa pa ẹ́ ló sọ fún ẹ yẹn, kò gbọ́ kankan. Òun ló ṣe dàbí pé àwọn olóṣèlú ilẹ̀ Haúsá, àwọn Fúlàní tí wọ́n hijack gbogbo political space ilẹ̀ Haúsá, ló ṣe dàbí pé tí gọ́ọ̀mẹ̀ntì bá ní kó pín palliative, wọ́n á sáré pín fáráàlú. Tí gọ́ọ̀mẹ̀ntì bá award owó kan, wọ́n á pín fún gbogbo aráàlú. Tí gọ́ọ̀mẹ̀ntì tó bá kówó ìjọba jẹ, wọ́n máa rántí àwọn aráàlú wọn. Kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ àwọn aráàlú wọn, torí pé wọ́n mọ ohun táwọn aráàlú wọn lè ṣe. Àwọn original Haúsá, wọn ò gbọ́ nǹkan kan. They are businessmen and women, they are warrior and they are farmer. Àgbẹ̀, ìṣòwò àti jagunjagun, ìran Haúsá nìyẹn. Yes, wọ́n dẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe bí àwa Yorùbá ṣe ń ṣe. Àwọn ò gba gbẹ̀rẹ̀, ọ̀gbà jack shit, bẹ́ sí mi kò collect ṣe yámayàmá ẹ́ ti tàwọn Haúsá nìyẹn. Tí ò nísìnyí, àwọn ọ̀rọ̀ yẹn ti ń jáde tipẹ́ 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 tipẹ́, torí pé mo rí news tó gbé ni mo ṣe fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yìí síta, torí orò tó bá ti jáde síta, ó ti kúrò ní àìwò. Bẹ́ẹ̀ ni, orò tó bá ti jáde síta gbangba tàbí tó bọ́ sáàrin ọjà tó bá pariwo àìwò, irọ́ ni. Gbogbo tí kò tó ń dà ìwò nínú kan tó bá ti wà ń gbòòrò ló fèmí náà láǹfààní láti wá tú àwọn àṣírí kọ̀ọ̀kan tí mo fẹ́ tú fún yìí. Ẹ máa bá mi ká lọ. Now, àwọn jagunjagun ilẹ̀ Haúsá, wọ́n ti dira, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ti fún àwọn Fúlàní ní so so period pé kó fi palẹ̀ mọ́ gbogbo nǹkan wọn. Wọ́n dẹ̀ gbọ́ pé tí Haúsá bá sọ pé àwọn máa ṣe nǹkan, wọ́n máa ṣe. Number one, àwọn Fúlàní wọn ò pọ̀ tó wọn, wọn ò pọ̀ tó àwọn Haúsá. Àṣírí ni mo gé fún yín yẹn. Àwọn original indigene, wọn ò pọ̀ tó àwọn Haúsá. Now, òun ló fà á ọ̀rọ̀ yìí. Ó jẹ́ ká sọ tipẹ́tipẹ́ bọ́ àfẹ́ dá wàhálà lẹ̀. Eléyìí tí mo dẹ̀ ń sọ yìí náà kò kì í ṣe wàhálà. Ìyí tó bá jẹ́ kí n sọ níbẹ̀ ni màá sọ, ìyí tó bá jẹ́ kí n sì gbé mì, màá gbé mì. So anything tẹ́ bá ń gbọ́ lẹ́nu mi, kẹ́ mọ̀ wípé ohun tó jẹ́ kó wà níta ni, kò ṣe ohun tó kù. Now, òun ló dífá fún àwọn ará bíi náà. Wọ́n ti rí fìrìfìrì ìyẹn àwọn Fúlàní Adaran yìí, wọ́n ti rí fìrìfìrì pé ojú àwọn Haúsá ti fẹ́ máa là. Wọ́n ti rí fìrìfìrì, wọ́n ti ń gbóòórùn ẹ̀, wọ́n ti ń rí i pé àwọn Haúsá, wọ́n ti ń fi àparí iṣu wọn àwọn, gẹ́gẹ́ bí òwe àwa ọmọ Yorùbá tónílé bá ti ń fi àparí iṣu wọn àlejò, òwe lé tó lọ ni. Àwọn Haúsá nísìnyí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rán ọmọ wọn ní sùkúl, wọ́n ti ń kàwé, ojú wọn ti là. Wọ́n dẹ̀ sọ kọ̀ọ̀kan tí wọ́n tẹnu mọ́ nínú news yẹn. Wọ́n ní àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n sọ ìran àwọn di ẹni bí, wọ́n sọ ìran àwọn èèyàn burúkú lójú gbogbo ayé, wọ́n sọ ìran àwọn di ìran jàǹdùkú. Wọ́n ní kódà wọ́n wá fẹ̀sìn kó àwọn lómi ọbẹ̀ jẹ ni pé ó dẹ̀ tó gẹ́ báyìí. Mo máa kà á jáde fún yín. Kódà ẹni tó lìdí wọn, màá fi fọ́tò ẹ̀ wọ̀nyí, màá dárúkọ ẹ̀ fún yín according to nǹkan tí news gbé. Wọ́n ti rí pé wàhálà ti fẹ́ bẹ̀rẹ̀, ogun ti fẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá, so wọn ò dẹ̀ fẹ́ padà sí exile tí wọ́n ti wá. Òun ni wọ́n ṣe ń fojoojúmọ́ ṣọdẹ ilẹ̀ Yorùbá. Wọ́n rí pé ẹ̀sìn tí wọ́n, ó dàbí ìgbà tí ọba tí wọ́n bá colonize èèyàn, kí tẹ̀ má lo the word colonize, ó dàbí ìgbà tí àwọn ìjọba kan tí wọ́n ń ṣe ìjọba fẹ́yàn tó jùlú yẹn wá là tọ́wọ́ náà fẹ́ gba òmìnira pé ìtẹ́sí ẹ̀ bá wa ṣe é tó ẹ máa lọ. Ṣé mọ̀ pé automatically àwọn tó ń ṣèjọba lé wọn lórí ẹ̀, wọ́n á fẹ́ lọ sípò mi, just like nǹkan tó ṣẹlẹ̀ ní Niger báyìí báyìí, táwọn Niger tí àwọn tó gbàjọba tí wọ́n sọ pé kí Amẹ́ríkà àti France kí wọ́n gbé military base wọn kúrò. Ṣé mọ̀ pé tó bá gbé kúrò, wọ́n á fẹ́ gbé síbì kan, according to what à ń gbọ́ láti jọ̀jọ́ ẹ̀ pé Amẹ́ríkà pẹ̀lú France wọ́n fẹ́ gbé military base wọn wá sí Nàìjíríà, tí àwọn èèyàn yarí pé Nàìjíríà ò gbọdọ̀ gbà, something like that. So gbogbo bí wọ́n ṣe gbilẹ̀ sílẹ̀ Haúsá, kódà gan ẹni yẹn tún sọ, ó ní wọ́n ti ń ṣèjọba lé àwọn lórí, wọ́n ti ń ba ayé àwọn jẹ́ for the past 219 years. Ẹ gbọ́, mo máa kà á fún yín, 219 years. Máa farabalẹ̀ kà á fún yín. Ojú wọn ti là. Wọ́n ní tí àwọn Fúlàní yẹn, òun lẹ́ṣẹ̀ rí tó ń fojoojúmọ́ ṣe jàǹbá fún wa nílẹ̀ Yorùbá. Wọ́n ti lo ẹ̀sìn. Lára àwọn iṣẹ́ wọn ni Mufuti wò ṣe rí pé Mufuti ti ń polówó jihad by force by fire pẹ̀lú àwọn àfa kọ̀ọ̀kan tó jálábọ̀dì. Àwọn ni wọ́n dá síwájú, ẹ lọ máa fi ẹ̀sìn jẹ wọ́n. But ká dúpẹ́ lọ́wọ́ civilization, ọ̀làjú, ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ social media. Social media ló jẹ́ ká mọ̀ wípé ní China tí wọ́n ti kó gbogbo nǹkan tá à ń lò wá, wọ́n ń ṣẹbọ ń bẹ̀, wọ́n kódà ẹbọ ni wọ́n ń ṣe jù. Tẹ́ bá lọ sí Japan, ẹbọ ló ń ṣe jù. Tẹ́ bá lọ sí India, ẹbọ ló ń ṣe jù. Tẹ́ bá lọ sí Israel, wọ́n ń ṣẹbọ, wọ́n ti gbogbo ẹ̀. And those countries are the powerful countries in the world. Àwa táyì tí lọ bẹ̀rẹ̀ tá a mọ̀ orí social media láti rí. So iṣẹ́ wọn ti já. Káwọn ọmọ ògbóra sọ pé iṣẹ́ já, bẹ́ẹ̀ ni iṣẹ́ wọn ti já nílẹ̀ Haúsá. Wọ́n dẹ̀ rí pé àwa, religion ò jẹ wá, ẹ̀sìn ò jẹ wá mọ́. Kí social media tó dé gan lójú àwọn bàbá. Ẹ má bínú, mo kàn fẹ́ lè ṣe analysis, mo sì máa ṣe aṣọ lójú eégún. Now, social media ó expose everybody. Òun lẹ fi rí pé lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn àáfàá pọ̀ lórí social media. I'm not against any religion, but I'm just saying it the way it is. Ẹ máa ń pẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn àáfàá, pásítọ̀, oríṣi àwọn ẹlẹ́sìn, wọ́n pọ̀ lórí social media. Wọ́n dá wọn sórí social media bóyá kẹ́ lọ́ máa wàásù. Àwọn Fúlàní, wọn kì í ṣe mùsùlùmí original. Àwa Yorùbá gangan ni mùsùlùmí original. Kí wọ́n tó gba ẹ̀sìn Islam nílẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá a ti ń ṣe for close to 3,000 years, more than 2,000 years ni Islam ti wà nílẹ̀ Yorùbá kí ó tó délẹ̀ Haúsá, according to bọ́tà gbọ́.
Ẹ̀sìn yẹn ò wá jẹ, kò jẹ wá. Wọ́n wá wò pé kí ló lè jẹ wá. Tẹ́ bá rántí nígbà táwọn colonial master wá, tí wọ́n jagunjagun ṣe gbogbo ẹ̀, tí wọ́n gbógun wá sílẹ̀ Yorùbá, wọn ò rí dúró nítorí àwọn agbára táwọn bàbá wa gbé dání ní tó gbé dání, bíi kọ́ yìnbọn kó má wọlé, kọ́ fún ẹ, kọ́ fly fighter jet, káwọn bàbá wa mú ẹyin ìbílẹ̀ kí wọ́n pe òun sí, kọ́ sọ ẹyin lu helicopter kó já, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n àwọn òyìnbó rí wípé a dúró tán láyé ara wa. Ilẹ̀ Yorùbá is for all religion. Yes, ilẹ̀ Yorùbá is for all religion. Ibùgbọ́ àwọn Haúsá náà sọ nísìn, wọ́n ní nísìn báyìí nílẹ̀ Haúsá, gbogbo religion ló máa gbà láyè. Yes, gbogbo religion, gẹ́gẹ́ bí kan tí ẹ̀mí kọ confirm ni. So wọ́n wá wò pé kí ni wọ́n lè fi conquer wa. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lo kọ́ jíyàn gbé bílẹ̀nù, kọ́ jíyàn gbé bẹ́ẹ̀ lọ́la. Tó bá jíyàn bí abi 500 gbé ní local government kan, òkú kọ́ lè pa 200 or kọ́ pa 350, kọ́ gba ransom 150. Wọ́n á lè fi owó yẹn fi ra more weapon, more nǹkan ìjà ogun. Wọ́n á gbowó lọ́wọ́ àwọn ẹlòmíì, wọ́n á tún pa wọ́n. Ìyẹn ni olóyìnbó ń pè ní ethnic cleansing. Wọ́n pa àwa Yorùbá díẹ̀díẹ̀, wọ́n pa 10 lẹ́yìn, wọ́n pa mẹ́rin. Kò síjọ́ kan nílẹ̀ Yorùbá yìí kẹ má gbọ́ news pé Fúlàní jíyàn gbé tàbí wọ́n pààyàn. Wọ́n ń ṣe gbogbo yẹn láti lè lé àwọn èèyàn kúrò ní orí, gẹ́gẹ́ bí kan tó ṣẹlẹ̀ láàrin Israel. Time kan wà tí wọ́n náà wọ Israel pé wọ́n jagun bí. I don't really know about that history. So tẹ́yìn blogger tẹ́tẹ́ bá máa gbé fídíò mi, kẹ má lè mọ sọ pé kéde kan wọ́n náà wọ Israel nígbà tó wù yẹn lè gbogbo wọn sá kúrò lórí ilẹ̀ wọn kó tó di pé wá padà wá nísìnyí, according to kọta gbọ́. So now wọ́n fẹ́ lé gbogbo ọmọ Yorùbá sí exile. Ìwọ tó bá takú pé ò lè filẹ̀ bàbá ẹ lẹ̀, tàbí ìwọ tó bá lówó tó máa fi travel, tó máa fi sá kúrò nílùú, wọ́n á pa ẹ́. It's either kò dira, kò dira, kò dúró tán, kò má jẹ́ kẹ́nì kankan fi ẹ̀sìn kankan fi tú ẹ jẹ. Inú ẹ̀sìn méjèèjì tó mú wá fún wa, Christian and Islam, kò sí tó ní nǹkan tó lè sọ tó kò sí tó ní verse tó lè sọ tó máa yìnbọn fún ẹ tó lè wọlé. Má jẹ́ kó tán ẹ̀ ní o ò lè gbé Báìbù kó ti verse kan fún mi pé tí bá ti pé tó bá gbé bọ̀ dání báyìí, tí bá ti lè ka verse yìí, tó bá yìnbọn fún mi pé kò ní wọlé, tàbí tí bá ka verse báyìí, tó bá ṣàbí ládàá, my brother, wọn á kọ̀ pa ẹ́ nípakúpa. Bí ò ṣe sínú Báìbù náà ló ṣe sínú Quran. Bí ò ṣe sí nínú Báìbù ni ò ṣe sí nínú Quran, ṣùgbọ́n ó wà nínú ìṣẹ̀ṣe. Nínú ìṣẹ̀ṣe, èèyàn á kọjú bọ́ sọ wá lóyá dúró bẹ́ẹ̀, ó lè gbọ́n sórí ìdúró. Oríṣiríṣi nǹkan ló wà lẹ̀ Yorùbá. Mò ń sọ eléyìí fún àwa tá a wà ní ìwọ tó mọ̀ pé o ò lówó ọlọ́pàá tó fẹ́ ṣọ́ ẹ, o ò lówó bouncer, o ò lówó tó máa fi travel out. Ọmọ ìyá mi, dira, jẹun jẹun, kó tilẹ̀kùn gbọ́yìngbọ́yìn. Ẹ jẹ́ ka news yẹn fún yín náà. Mo fẹ́ ka news yẹn. A ṣe mẹ́yẹ bọ̀lá kò ní o. Àwọn tí ń flag wa, kí ló dé tẹ̀ ń flag page lọ́lọ́? Tíṣe ọwọ́ tí yín bá da, ṣé ẹ̀ máa flag page yìí? Orí page bí orí platform bí mẹ́rin ni ẹ ti wò mí báyìí báyìí, four different platforms. Wọ́n dẹ̀ flag yẹn one after the other. Kí lẹ fẹ́ èrè, kí lẹ fẹ́ rí bẹ́ẹ̀? Ẹ máa bá wa love like so that kí flag yẹn má bàa ní effect. Okay, now mo ti fẹ́ lọ ṣí news yẹn fún yín. Alákọ̀ọ́kọ́, ẹni tí wọ́n ló lead kíní ẹ̀ nìyí, ṣẹ́rí Haúsá ni. Tẹ bá yẹ máa rí pé look ẹ̀ yàtọ̀ sí táwọn Fúlàní, kódà wọ́n dárúkọ ẹ̀ síbẹ̀. Bá lọ sí orí fóònù, ṣẹ́rí, máa kà fún yín. Hausa give ṣẹ́rí pé mi kọ́ ni mo sọ.
Hausa give Fulani quick notice to exit Hausa land. Ṣé ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn? Kẹjẹ bẹ̀rẹ̀ sí ní kà. Very good. Hausas give Fulani quick notice to exit Hausa land. Says they have been victim of terrorism, injustice under Fulani leadership. By Ashadu Gabriel, Kaduna. Ẹ máa gbọ́ o, by Ashadu Gabriel, Kaduna. In what could be described as looming tribal and ethnic war between the Hausas and Fulanis, Hausas in northern Nigeria have given Fulani notice to quit their land. This follows the recent backlash rejoinder to Fulani leaders. Dr. Salam Musa Umar, President General, Fulbe Global Development and Rights Initiative, open bracket FDGRI, close bracket, by Hausa leader Kaltum Alumbe Jitami, Emancipator, close bracket, Hausawa Santa Development Association, open bracket HTDA, ṣé ẹ̀ ń gbọ́, close bracket. Entitled for 219 years, the Hausa people have been victim of terrorism and injustice under Fulani leadership. The rejoinder obtained from verified Kasar, èdè wọn lọ fi kọ́, kasarhausa24.com General News, Kaltum Jitami advised Fulani to exit themselves out of Hausa land before it's too late. Gbogbo ala la mọ̀ tí yẹn túmọ̀ sí, ká má fi gbẹnu sọ̀rọ̀. The Kasar Hausa 24.com General News also alleged that Usman Dan Fodio, the great founder of Fulani, initiated buying tó kọ́ máa pààyàn of Hausa people and seizure of their land by brigandage, which continued till today. It stated, rejoinder to Dr. Salim Musa Umar, President General, Fulbe Global Development and Rights Initiative, Katum Alube Jitami, blah, blah, blah. Your great grandfather, Usman Dan Fodio, in the last 219 years, initiated the buying and under of Hausa people and their land by Brigadier, which continued till today, it added. The Hausa also stated that Dr. Salim Umar was silent when his Fulani people were busy visiting Hausa people and committing atrocity unabatedly. It also read in part, Dr. Salim, where were you that you had been silent when your Fulani people were busy visiting my Hausa people with the following atrocities unabatedly? They buried Hausa people alive. Hey, Subhanallah, Jesus. Ah! Ẹ̀yin onílẹ̀ múlẹ̀ wà, ilé pọ̀. Burying Hausa people alive in the days of, okay, in the days of Usman Dan Fodio. Okay, they sold Hausa people like herds of cattle into slavery. They castrated Hausa men to stop them from procreation. Lágbára. They jailed husband and wife to their tó máa fi kú for no just reason. They seized cultivated and uncultivated farms and farm. Wọ́n máa gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀, ilẹ̀ tí wọ́n ti dáko lé tàbí tí wọ́n ti dáko lé, tó bá ti jẹ́ tó nífẹ̀ẹ́ sí, wọ́n á gbà lọ́wọ́ àwọn Haúsá. Can you see the people? Can you see who these people are? À ń sọ fẹ́yọ̀ ọmọ Yorùbá, ẹ̀ fẹ́ gbọ́. Ṣe é fún àwọn Haúsá gan ti jí mọ́ wa? Ẹ̀yin fún àwọn Haúsá ti jí báyìí látara ìpè tí bàbá wa ti Sunday Igboho pè. Ẹ̀yin fún àwọn Haúsá ti jára wọn báyìí. Gbogbo àdèlà and tí Sunday Igboho dẹ̀ sọ́gbà kan, wọ́n ní ilẹ̀ pé pípé care is not taken, ó lè jẹ́ làwùsá ní revolution yàtọ̀ tó máa lead sí freedom. They, ẹ máa gbọ́, they indoctrinated Hausa children into begging and made them see poverty as their divine destiny. Ṣé ẹ gbọ́?
Wọ́n ní àwọn Fúlàní, wọ́n mọ̀ọ́mọ̀ fi poverty, wọ́n fi control ilẹ̀ Haúsá. Wọ́n ń jẹ́ káwọn Haúsá máa rí báárà, àlùmájìrì nǹkan kan, wọ́n jẹ́ kó máa rí bí àyànmọ́ wọn. Òótọ́ ni, tẹ́ bá lọ sí ilẹ̀ Haúsá, ẹ̀ káàánú wọn. Now they forbade the Hausa children to go to school. Wọn ò jẹ́ káwọn ọmọ Haúsá lọ sí school kó ìwọ́n má bàa pé. Ṣé ń gbọ́ o? To go to school, and those who managed to go were deprived of choice courses as they strove to further their education. Hausas are denied recruitment into armed forces. Ṣé ń gbọ́? Paramilitary, police force and civil service. Wọn ò jẹ́ káwọn original Hausa gbọgbọgbọgbọ. Wọ́n ní wọn ò jẹ́ kó join ọlọ́pàá, wọn ò jẹ́ kó join army, wọn ò jẹ́ kó join any force kójú wọn má bàa là. Now, force and civil service, bí political post, bí commissioner of kìnìún kan, àti wọn ò jẹ́ kó ṣiṣẹ́ ìjọba gan. Ìyẹn àwọn original Hausa, wọn kójú wọn bá là. They forbade and exclude Hausa from participation in politics except for voting as dictated by Fulani malams, imam and ulamas. Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n ṣe débi pé wọn ò jẹ́ káwúsá kankan kó lè sọ pé òun fẹ́ jáde campaign for any position lẹ́yìn pé tí kan náà ọ̀gá àwọn fúnra tó pé lágbájá báyìí la fà á lẹ̀, ó yá gbé yẹn lọ dìbò. Wọ́n ní wọ́n jí àwọn Haúsá gbé, Christian woman from churches, and fi tipátipá bá wọn sùn inside mọ́ṣáláṣí. Ṣé ń gbọ́? The statement also added that in the northwestern Nigeria, Katsina, Zamfara, Kebbi and Sokoto, which you are complaining about the insecurity of your Fulani, your very Fulani people did the following Hausa people. They all burnt 44 Hausa people. Pé wọ́n ní wọ́n sún àwọn èèyàn 44 lóòyẹ̀ inú mọ́tò. This happened in Sokoto State during the regime of former president of Nigeria, Muhammadu Buhari. Mi sọ pé ó rí bẹ́ẹ̀, bí wọ́n ti kọ́ síbẹ̀ níbi wọ́n ti kọ́ ni mo ṣe kà á pé nígbà Muhammadu Buhari, wọ́n dáná sun mọ́tò téèyàn 4,044 tí wọ́n wà nínú ẹ̀. They threw live Hausa. Ẹ́ ilé ò ṣe sọ síta o. Wọ́n ní àwọn ọmọ Haúsá kéékèèké tó bá bí, wọ́n máa ń jù wọ́n fájá fájá àwọn Fúlàní, fájá àwọn Fúlàní jẹ wọ́n. Mi sọ pé ó rí bẹ́ẹ̀, wọ́n ní allege, wọ́n ní ah. Ah, they cooked Hausa ọmọ tó bá ṣẹ̀ṣẹ̀ bí boy on his naming ceremony and give his cooked flesh to the Hausa people to eat by force. Wọ́n ní ọmọ tẹ́tẹ́ Hausa bá bímọ, tó bá jẹ́ ọmọkùnrin, níjọ naming, wọ́n á sì wọ́n á wá pín fáwọn Hausa pé kó jẹ́ tó bá jẹ́ ọmọkùnrin. A 70 years old man was ah, ọmọ atrocity àwọn ará tí wọ́n náwọn ará bí nǹkan mi ti lágbára o. Kíní yóò ṣe ká síta o. Ah, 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 ẹ́ wọ́n bẹ́ orí èèyàn 200 and place them in several head of the chest. Ah, this thing is serious. Ó tó káwọn Haúsá jí. Ah, ẹ wò ó, kéké ibi tí mo bá dé kò ṣe kà síta mọ́. Ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run, bear with me. Ẹ̀yin tẹ́ bá fẹ́ news, ẹ message mi personally, màá ṣe tàbí ok, mo máa lọ, màá try, màá wò bí a mo lè upload ẹ̀ sórí Facebook mi. Ah! Ẹ wo àwọn nǹkan tí wọ́n ṣe fún àwọn Haúsá, kéèyàn bẹ́ orí èèyàn bíi 200. Ẹ rí i pé wọ́n lu ọpọlọ kan, wọ́n ní kó máa lo ṣẹ̀ríà tí wọ́n bá tó bá fún ẹnìkan kó jí máa gí kó gé ọwọ́ ẹ̀.
Wọ́n make sure pé wọ́n render gbogbo àwọn Haúsá useless. Ẹ lọ wo politics tí wọ́n ṣe nílẹ̀ Haúsá, kò sí Haúsá kankan ní politics. Gbogbo àwọn gómìnà tẹ̀ ń rí yẹn, Fúlàní ọ̀pọ̀lọpọ̀, 99.9 wọn Fúlàní, 100% Fúlàní ni wọ́n. They are Fulanis, they are not Nigerian. Fulanis are not Nigeria. Wọ́n sọ ọmọ Nàìjà. Ó dẹ̀ dá mi lójú pé ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹbọ ti fi ẹbọ ti gbà. Ẹ gbọ́, àwọn tí mo lè sọ síta ni mò ń sọ yìí. Ah, ọmọ Yorùbá, òmìnira ti dé. Ẹ̀yin tẹ́ sọ pé kí ni ṣe Sunday Igboho ṣe, watch and see. Mo fi Ọlọ́run búra fún yín. Ẹ máa wò wọ́n, ẹ máa wò wọ́n, ẹ wò díẹ̀ ló kù. Àní ṣe é mọ̀ pa ti sọ right from about a year ago or 2 years wípé anything tá a bá ń ṣe, àní sọ síta mọ́. Ìta bá ti ṣe done and dusted nìkan la máa wá sọ síta fún yín. Ẹ má gbàgbé, kí tó bọ́ sí pele kejì, ẹ bá wa like, ẹ share, ẹ comment, ẹ subscribe. Ẹ má gbàgbé láti fún mi ní super sticker. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin náà fún mi super sticker ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò easy kéèyàn máa wá information, kéèyàn máa gather information, kéèyàn máa sọ̀rọ̀ báyìí, kò easy. I spend more than 1 million fún program tí mo ṣe every month, more than 1.5 million. Bẹ́ẹ̀ ni a máa sanwó fún gbogbo àwọn tí a jọ ń ṣiṣẹ́. Kò easy. Ẹ máa support wa financially. Ọlọ́run Elédùmarè kò ní fi yín sílẹ̀, torí pé ọ̀bọ ńlá gùn ní irun ara ẹ̀ ní ò jẹ́ ká mọ̀. Ìdí nìyẹn táwa ò ṣe worry. A mọ̀ pé bí àbá rówó lè ní, bó bá yá, a máa rówó. Àwa ò lé owó. Ń táwa ń sọ fún àwọn kan nìyẹn wípé ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ jì kẹ́ ká kọ́kọ́ sowọ́pọ̀ kí a jà ìjà ká gba òmìnira. Owó kọ́ lọ́rọ̀ tó wà lẹ́yìn, kò tí ì kan owó báyìí, kò tí ì kan owó. Tá a bá gbalẹ̀ Yorùbá lè ní, tí gbogbo wa bá ríṣẹ́ ṣe, a máa rówó. Kèèyàn ṣáàyè máa ṣiṣẹ́ kó lè kọ́ fún òun lówó. Ok, for example, sí tá a bá gbalẹ̀ Yorùbá, Ọlọ́run dẹ̀ ṣe tí mo ṣí media house, màá gbà àwọn èèyàn síbẹ̀, a máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ àágùn wa, a máa rówó. Kò sí ìkọ́tẹ́jọ wa ń ṣe táàbí lè ṣe. Ẹ má jẹ́ ká máa dúró de free money. Mo bẹ̀ ẹ̀yin èèyàn wa nítorí Ọlọ́run, ẹ bá mi like, ẹ subscribe, ẹ share, kẹ́ tan notification bell yín, torí pé mo tún sì máa ju program, torí fídíò yìí ti fẹ́ máa gùn jù.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ. Má wá wò.